Àìmọ̀. Àṣìṣe, àṣìṣe àìmọ̀. Orí mi má jẹ́ kí n ṣiṣẹ́. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe, àṣìṣe àìmọ̀. Àṣìṣe ìyàn 20 ọdún. Ìyàn 20 ọdún tó tún jóni lọ́wọ́. Èèfó tó mọ̀ sọ. Ohun tó bá ti gbìn. Ohun tó bá gbìn. Òun ló máa ká. Ohun tó bá gbìn. Ohun tó bá ti gbìn.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bìbì ó pọ̀ pa, ó bìjì ó pọ̀ gan. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bìbì ó pọ̀ pa, ó bìjì ó pọ̀ gan. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bìbì ó pọ̀ pa, ó bìjì ó pọ̀ gan.
DJ Selix in the mix.
But ó wà difficult for you to believe, but it's the truth. When I saw you at the club, you were electrifying. Ọmọ ó yàtọ̀ nínú club yẹn. I had no option but to just come and dance with you. Mo ò lè resist ẹ.
Èmi dòdò ká má parọ́, bí mo ṣe kọ́kọ́ rí ẹ, mo fọ́ fún ẹ gan. Ṣé tọmọ tó rọra sí gbọ̀nlẹ̀ sí bẹ́ẹ̀ ni? Ọmọ, mo fọ́ fún sáṣẹ yẹn mẹ́.
For real?
Ah, like seriously.
This is good. Very interesting. Ah, love versus love.
Àbí na.
This is good. I'm so happy. I'm so happy.
Yeah.
Ọmọ, inú mi dùn pé nǹkan tí mo feel fún ẹ ni wọn náà feel fún mi. But I must tell you this, Moyin. Ṣòrí mi, eléyìí tí mo ti find ẹ̀ ń sí, tí mo ti locate ẹ̀, tí mo ti retrace ẹ̀, tí mo ti mọ̀ ẹ́. Now that I'm loving you, mo ò ní fi ẹ́ lẹ̀ láéláé o tí máa fi fẹ́ o.
Eh? Fífẹ́ ṣá.
Yes, marriage of course. So ní problem pẹ̀lú ẹ̀ ni?
Ah, no, let's see how the game goes ṣá. Bóyá tó bá ṣe ń lọ, bí tó bá end sí.
Is there anything you're not telling me?
No, nothing.
Ṣé o ti pọ̀ ní problem pẹ̀lú ẹ̀?
At all.
Okay, no problem. One more thing, má bínú. Ṣé mo wà free láti wá máa rí at any time I want, you know? Ọmọ, ọ̀rọ̀ yín le gan-an, ọmọ àwọn bàbá olówó báyìí sí yẹn kan lè wá, bump into your privacy like that without.
Ah, no, my parents are very nice. Wọn kì í ṣe oníwàhálà èèyàn rárá rárá. Ah, you free to come to my house anytime, any day ló lè wá sílé mi láti wá wò mí. Kí ló yẹn?
Oh, sure?
Yeah. O lè wá sílé mi anytime. Ṣé ẹ̀rù ti ń bà ẹ́ ni?
No. Ẹ̀rù bíi ti báwo? No na, èmi kébì, ẹ̀rù ò bà mí. Kébì ò bẹ̀rù, but it's called courtesy. Okay? Mo kọ́ lè bump into privacy ẹ bẹ́ẹ̀ without asking questions. And besides, ọmọ, bodyguard everywhere, ọlọ́pàá everywhere, kó máa lọ the embarrassment.
Ah, no. No, no.
ọ̀rọ̀ yẹn Honourable màbí kí ló pe dádì ẹ.
Ẹ no.
Ọ̀rọ̀ wọn le.
Ah, ó free láti wá sílé mi. Àwọn parents mi ò burú rárá.
Oh, this is good to know, darling. This is good to know. Okay, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé much later in the day, I'll come and take you out.
Wow.
I'll see one very cool place and talk more, okay?
All right.
Take good care of yourself, eh?
I love that. You see later.
I'll see you soon.
All right. Ṣé ò ní kiss me?
See there. See there.
Yeah.
Tó tún jóni lọ́wọ́. Èèfó tó mọ̀ sọ.
Ṣé ẹ máa ní ẹ gbóòórùn igbó nulẹ̀? Ẹ ò gbóòórùn igbó pé ọmọ ẹ ó mú nǹkan kan lókè bẹ̀, ṣé ìwọ ò gbọ́?
Èmi.
That's it.
Mo ní kàtá. Bẹ́ẹ̀ ni.
Wà á ní kàtá. I look, ibi tó bá àwọn ọmọ ìjẹ́dẹ́ la wà yìí o, because èmi ò kì í sílé, I go out for my politics. Ìwọ ló dẹ̀ ń wà lé o mójútó wọn, wo bí tó bàjẹ́ dé, ọmọ yẹn mú gbónú lébẹ̀ despite the fact pé mo wà nulẹ̀ yìí.
Bábèjì.
Táyé, go and get it for me. Pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán ìjà ló ń dálẹ̀. Look, one day, fúnrara mi ni màá pa. Oh yes.
Bábèjì.
No, tó bá máa fi pa, tó bá máa fi pin mí lẹ́mìí, fúnrara mi ni
Bábèjì. Ọlọ́run, mo gbé o, bàbá Bèjì.
Kill him.
Ọlọ́run fi bẹ́ẹ̀ ní ṣíṣe ju ọkọ mi.
You want to bet it?
Mo bá ṣe bí àwọn ọmọ yìí.
Joking?
Ọlọ́run fi bẹ́ẹ̀ bàbá Bèjì, Ọlọ́run ní fún ẹ ṣe, Ọlọ́run ní jó rẹ́gbà kó o. Ah, ò ní ṣìṣe bàbá Bèjì o, Ọlọ́run fi bẹ́ẹ̀. Ha. Ngbọ́ ngbọ́ òun fagbó, gbọ́ òun fagbó lókè yẹn. Ṣé òun fagbó? Ṣé ni ọmọ ìbàjẹ́ ní láì tó lọ?
Son, I'm your father. I remain your father. The way you are doing things, you are going to disrepute me. Ó máa bà mí lórúkọ jẹ́. And for God's sake, I am into politics. Gbogbo bó ṣe ń ṣe yìí, ó máa jẹ́ kí àwọn opposition kan ní nǹkan against me. But I will not allow you to do that. Before you do that, I will be the one that will kill you.
Ọlọ́run ò ní jẹ́ fún ẹ bàbá Bèjì. Ọlọ́run ní jẹ́ ó dúró bàbá ẹ̀ sọ̀rọ̀ ó túbọ̀ ẹ̀ kò dọ̀bálẹ̀. Ó lè ṣọ́ máa lè.
Sorry, sir. Sorry.
Dọ̀bálẹ̀ pé bàbá ẹ̀ sórí ẹ̀ bàjẹ́ ni. Bàbèjì.
Sorry, sir.
Bàbèjì, Ọlọ́run fi bẹ̀ ó ní ṣìṣe. Mo ní dọ̀bálẹ̀ fún bàbá ìwọ máa lè wọlé lè báyìí sí torí Ọlọ́run. Torí Ọlọ́run.
You will be sorry.
Torí Ọlọ́run kọ mi. Dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ dàda fún bàbá ẹ̀ wọ́n máa lè. Dọ̀kọ mi. Dọ̀kọ mi. Ojú ò ní tiẹ̀.
Yeah. Thank you. So sweetheart.
Safe journey, eh?
Yeah. So sweetheart.
All right, my love.
Tí bá ti dé Àbújá, kí jẹ́ tó bẹ̀rẹ̀ meeting rárá.
Okay.
Màá pè ẹ́ kó lè mọ̀ pé mo ti dé.
All right. All right, darling. Bye. Love miss you.
Wọ ẹ̀yin, ẹ bá mi tọ́jú ìyá yín dáadáa o. Mi ò fẹ́ trouble o. Ẹ má yín kankan sí ìyàwó mi o.
Fèmí ilẹ̀ bàbá ẹ̀ ní kò lọ dìmọ́, kí ló ṣẹlẹ̀?
All right.
Kò lọ dìmọ́. All right, darling.
All right.
Safe journey.
Yeah, thank you.
Ẹ jọ ẹ mọ́mì, sáwọn daddy ń travel ni mà.
Ó dà kórìí ẹ mad, ṣé mi pẹ̀lú ẹ ní business ni? No, why are you asking me? Lórí burúkú kọ́ bọ́ ṣíkẹ́ kókó ṣìjà kó jẹ́ kó drive jáde animal ló ṣe ọ̀ ṣé wọ́n ti ní kó ṣe ah.
Ẹ̀yin náà lẹ́ni kí n open gate fún àwọn mọ́tò tó fẹ́.
Má ti mọ́ mọ́tò, ṣé o tún fẹ́ lọ ti mọ́ mọ́tò? Can you imagine? Ah, wọ́n máa ṣí èèyàn gbà síṣẹ́ o. Ṣé ò ní kúrò lẹ́nu mọ́tò? All right, my love, bye bye. Love you. Bye. Bye, baby. Lọ lọ what? Ṣé mo rán ẹ pé kò kí wọn ni? Kọ́ mọ́ ti gate kó sí lọ.
Ẹ mo fẹ́ sọ fún wọn pé sọ̀rọ̀ sọ fún mi pé I love you.
O fẹ́ ṣòfò ni, o fẹ́ ṣòfò ni.
Ẹ mọ́mí, ẹjọ́ ẹ má ti wọlé máa o. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò kàn fẹ́ wá sí inú ilé, pé mo kàn wá wọnú báà kí n kàn wá mú NSC VSOP. Mo fẹ́ fi ṣe akọ́ challenge tí wọ́n máa ń ṣe. Mo wá ní kí wọ́n kọ́ tọrọ àyè lọ́wọ́ yín kí tó wá gbani mà.
Ọmọ bí tó ti máa rí. Ọmọ bí tó ti máa rí. Bẹ́ẹ̀ tó bá lọ sí burial ground, wọ́n á fún ẹ ń bẹ̀ wá lè rí lò. Bastard.
Ó tiẹ̀ ti sú mi. Mi mọ bá ṣe gba wèrè sínú ilé. Ẹ́ ṣọ́ọ̀ ní bọ́sáyì ẹ ni. Ibẹ̀ ẹni stand ẹ.
No, baby, for now, no, I don't want to eat anything. Mo ti fẹ́ jẹun. Mo fẹ́ meet mom ẹ. And I pray she likes me.
Yes. Mommy ma like it.
Yeah, really?
Yes.
You think so?
Mommy ma
And your mom was very beautiful.
Eh, just wait and see.
Very pretty woman, right?
Very pretty.
Okay, no problem. I pray she does.
Oh, I fẹ́ kó jẹ nǹkan kan.
But yeah, well, gbàgbọ́ oúnjẹ for now. Gbàgbọ́ oúnjẹ, gbàgbọ́ tí, okay? The thing is, I'm just too excited to be here right now. I'm too excited to see you again.
Àtẹ̀mí náà.
Èmi rè nínú compound yìí. This is dream come true. Wow. Lovely house. Ẹ wo, bọ́ mo ní purọ́ fún ẹ̀rù ń bà mí o. Ṣoṣo ẹ pé mọ̀mísí ẹ̀ tó bá rí mi máa like me.
Eh, mom sì máa like ẹ bàjẹ́bàjẹ́. O ní ìdá ti bẹ̀rù rárá.
Ó dẹ̀ wá sure.
Yes, no.
And I'm very sure your mom must be very beautiful.
Eh, just wait and see. Jẹ́ kán dé.
Like mother, like daughter. Beauty.
Ọlọ́.
Ah, wo, ìwọ ṣáà má worry. Tí bá ti meet mom sí ẹ, tí everything bá ti lọ accordingly. Nǹkan tó bá fẹ́ jẹ́ kí n jẹ, nǹkan tó bá fẹ́ jẹ́ kí n mu, I will do all that, okay? Even your twin brother, you know, I saw him earlier. He's a very cute guy.
Wọ́n máa dá yẹn lóhùn jù.
Very cute guy. Wow, that's your mom. Ah, I'm fine, oh. Very beautiful lady. Good evening, ma. Very beautiful woman.
I told you. Oh, mommy. Kemi.
Oh, nice to meet you, ma. Kabiru lorúkọ mi, but tó máa ń pè mí ní KB. Nice to meet you, ma.
Who are you meeting? Does this place looks like a ghetto to you or something? Ta ló ń who is he?
Boyfriend mi.
Kò ní dá fún. Boyfriend wèrè wo? No, come. Does this place looks like ghetto or a dungeon or something? You are inside a color where you can smoke in their hem and do all sort of things? Do you think I'm going to welcome somebody mad like you? Now, this is the way to the gate. Move! This is not a ghetto. Move!
Mommy, no.
Move it!
Oh, mommy.
Máa wo wèrè tó dàbí weightlifter náà kọ̀ wá síbẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa fa sìgá nù compound mi. Are you? If you don't keep quiet, if I slam your face, your face will pieces. Can you just imagine? Máa wo lọ ṣì jájà. Move it speedily.
Oh, mommy, no.
Àbólóṣì àbólórí burúkú ni ìyá bàbá ẹ̀ ni. O gbé
Mom, see, I'm glad that you can witness the whole thing. See. Tẹ́ ẹ̀ bá ti sí nílé, tó ṣe máa invite bọ̀bọ́ yẹn wá sínú ilé nìyẹn.
Ha!
That guy would come in here feeling like something I don't understand. That new poop, that big fool, that Nitwit, that idiot.
Really? Oh.
See, mo ti mọ̀ pé wọ́n ni, mo ti mọ̀. Amọ̀dá kí ló ṣe é náà?
I said keep quiet. Orí ẹ̀ máa
Mommy, ah. Okay.
Mo dágún o.
Wà á ti ta ni wá, ṣé kò ṣe pé wà ẹ wò ẹ ṣáà ti fojú ara yín rí.
Ah, mommy, ah, wọ́n ó máa rí o, ó máa rí o máa mọ̀.
All this rubbish need to stop.
Ìwọ.
I don't want to see that guy in this compound again.
Kò sí wàhálà.
Mo ti ṣe nǹkan bí ọ̀rẹ́ jù. Àmúgbó.
Ẹ ṣáà ti rí.
In my own house.
Ẹ ní fẹ́ gbàgbọ́, you see with your own eyes.
After sending you people to school, wọ́n láti wá sanitize ilẹ̀ bí tó wà yìí. Jesus Christ.
Àṣìṣe àìmọ̀, àṣìṣe àṣìṣe àìmọ̀.
Sọ mí di jọ́jọ́ ṣá. Báwo kẹ́wé?
Orí mi má jẹ́ kí n ṣiṣẹ́. Àṣìṣe àìmọ̀, àṣìṣe, àṣìṣe àìmọ̀, àṣìṣe ìyàn ogún ọdún, ìyàn ogún ọdún tó tún jó.
Hello? Ah, what's up? Báwo ni? Ah, daddy ti dé. Okay, mo ń bọ̀ ní since. No, èmi náà lọ jìnnà, mo wà láround. Màá tó délé nsìn, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, daddy ti dé. Ah, mo lè gbọ́n bọ̀. Ah, ah, oh. Ah. Hello, baby. Tètè má bọ̀ náà. A mú ní láti lọ sílé nísinsìnyí. Má bọ̀, má bọ̀, please. Má sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ẹ má bọ̀, má bọ̀. Okay.
Daddy. Ah, baby, baby.
Ah, baby, baby. Ah, what's the rush now? Kí ló ń ṣẹlẹ̀?
I'm sorry.
Ṣé bí mo sọ pé mo fẹ́ sign kankan no more everything. Why tó wá fi ń rush mi? Ó dẹ̀ ń pè, ó dẹ̀ ń pè, kí ló dé?
Oh, baby, I'm sorry. Mo kàn receive call láti lẹ́sìn ni. Wọ́n ní daddy ti dé. Ohun tí daddy bá ti dé báyẹn, wọ́n máa ń gbowó tó pọ̀ wálé. Tó má dẹ̀ ti gbowó wálé báyẹn, èmi gan tí mo jẹ́ ọmọ daddy, mo entitled sí bíi 10 million. So, kí daddy tó gbowó yẹn lọ sí bank, mo fẹ́ tètè délé, please, please.
Listen, I don't like this. Nítorí pé daddy gbowó wálé lọ àfi ń pè mí bẹ́ẹ̀. Ó dẹ̀ mọ importance nǹkan tí mo lọ ṣe. Ó mo ní láti sign mo nǹkan tó mo wá lè ṣe tán.
Jáde ti máa lọ.
So nítorí owó ni ò tún jẹ́ kí n conclude nǹkan tí mo ṣe.
Ẹ nà ó ṣàmọ̀ pé Fèmí àti ẹ náà ni.
Okay, no problem. Let's go now.
Ṣe.
Do you still see me as your father?
Daddy. Daddy mi lè jẹ́ náà. Báwo lọ ṣe ń pè yín ní daddy Táyé Kẹ́hìndé? Tó bá jẹ́rìí kẹ́ stop ẹ̀.
Excuse me, can you just keep quiet? Ṣọ́kọ mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ lóní tó bá ṣeré kò stop ẹ̀. Ọmọ bábèjì ó ti bá ọmọ ìjẹ́ gan o. Ọkọ mi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, you are very stupid.
Sweetheart, ṣe máa wò mí. I will talk to her.
Má sọ pé kí n máa wọ̀ ẹ́ náà. How can she just talk to my husband like that? Ìbàjẹ́ yìí ti wá pọ̀ gan. Bábèjì tó bá jẹ́ Kẹ́hìndé ń sìn, ó máa rán tó mọ́ ni, tó máa ló máa pa, ó máa ṣe gbogbo ẹ̀. Èmi náà mo bá àwọn méjèèjì. Òṣì tẹ́lẹ̀ ń ṣe is too much. I can't even stand you.
Torí ìwọ gan mọ̀ pé mo love ẹ ló wá ń ya ayọ̀ pọ̀rọ̀. Ní màmá ẹ̀ point out yẹn. And she's right. Of course, ó right láti sọ bẹ́ẹ̀ because ìwọ mọ̀ pé inú ẹ̀ méjèèjì mo máa ń fìfẹ́ hàn sí ẹ because you are a woman and I do not want you to go astray.
So Kẹ́hìndé ni kó go astray.
Kí ló ń lọ ṣe ní club? Obìnrin bẹ́ẹ̀ kí ló ń lọ ṣe ní club? Gbogbo àwọn ọmọ tó wà ní club yẹn, tó ń lọ club yẹn, check them very well. Make friends with them. Wàá rí i pé most of them náà ní masters. Wọ́n kàn fi yẹn ṣe, wọ́n kàn while away time wọn ni, wọ́n mọ tó ń ṣe bàjẹ́ bàjẹ́. I'm telling you. So if you want to make us happy, your mother and I, be a good child. Bóyá tí Kẹ́hìndé bá rí wọn náà tó ń ṣe dáadáa, wọn kà change.
Kẹ́hìndé tiẹ̀ ti ń ṣe dáadáa torí mò ń ṣe fasting and prayer fún. Ó ti ń ṣe dáadáa. Jọ nítorí Ọlọ́run, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Don't even get close to bàbá ẹ̀ ni kò máa lọ pògì fún. Tó bá po custard fún tán, kò bu ṣúgà sí lẹ́nu àti milk, kò ń ṣe mí. Èmi kọ́ ló máa gbé mọ́ra. Bàbá ẹ̀ tó ń gbé mọ́ra ni kò máa gbé mọ́ra. You know you can't. Èmi dẹ̀ ti bẹ̀rẹ̀ àwẹ̀. Mo ti ń fast fún Kẹ́hìndé. Ọlọ́run ti ń change life. Kí bàbá ẹ̀ lọ gbàwẹ̀ fún ẹ. Yes, kó gbàwẹ̀. I'm praying for you torí ẹ̀ bá gbà.
Ẹ wo ẹ, ladies and gentlemen, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ kò má ṣe any member of my family léṣe. Ṣé rówó yẹn, wọ́n á gbé wá, wọ́n ọmọ yẹn mọ ibi tó yẹn wà, á gbé fún yín, ẹ dẹ̀ máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má fọwọ́ kan anybody. Ẹ ṣé, ẹ ṣé o.
Honourable, honourable.
Sir, sir.
Ọ mo láì family yín gan o, ẹ̀yin gan ní fẹ́ fi yín yọ̀ṣù, ẹ gbà bẹ́ẹ̀. If not, ẹ jẹ́ wá kọ́ bí wà lẹ́nu, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ má kọjọ wa, ẹ má kọ wájú sí wa sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Yé yé.
Má fọ́ ojú ẹ̀ dànù. Olùwà ṣe é báyìí.
Ẹ bá ṣe àpò lórí yín, màá fọ́ ìyàwó ìjà yín dànù.
Madam, ẹ má bínú. Ẹ má bínú, madam. Madam, ẹ má.
Hey, lie down.
Baba.
Sir, sir.
I love your family. For the fact pé tí ẹ cooperate, bó ṣì wù mí kí n pààyàn ń bí báyìí. Yeah, I feel like killing your gate man. Mo fẹ́ pa.
Please, please, please. Ẹ bá òní, ẹ má pa anybody, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọmọ ọlọ́mọ ni o, ọmọ ọlọ́mọ ni, ẹ jọ̀ọ́.
Aláyàfà.
Hey!
Olébé.
Ó complete, ó ti yẹ bẹ́ẹ̀, ó yá.
No, no, sir, no, sir, no, sir. God bless, God bless you, sir.
Tó bá ti gbé náà, ọ̀rẹ́ mi máa ká, òun ló máa ká. Ohun tó bá gbé, tó bá ti gbé, ohun ló máa ká.
Ẹ mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́, mo wà lábẹ́ yín. Lọ́pọ̀lọpọ̀ àwọn daddy irú eléyìí tó sọ pé òun feel like pa gate man, Ṣe sọ fún pé èmi ọmọ ọlọ́mọ láàrin èrò oromọdé láàrin àsìkò yé
Whatever you do,
irú ọmọ ọdún yìí nìsín, she no get yansh, she no get brain, she no come sabi kuku, ah, she be wait material tí mo lọ ẹ̀fẹ́ pa. Yes sir. Oh my God.
Wọ́n síta jáde lọ sáyé ẹ̀.
Kí lẹ́nu mọ́?
Bẹ́ẹ̀ náà la kún yọgbọ́n. Ẹni bá létí kò gbọ́ ohun tẹ́ ẹ bá ṣe lónìí o. Ìtàn ní lọ́la. Àdìtàn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àṣìṣe àìmọ̀. Àṣìṣe. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe àìmọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà, ìmọ̀wọ̀lú ẹni rí lọ.
Orúkọ mi ni Supo Desmond. Àwọn squad mi rèé. Tí n bá ṣe mistake, ibi ni Crescent Avenue, right?
Ẹ Christian Avenue làwà sà.
Ilé Honourable Badmus.
Bẹ́ẹ̀ni, ilé sífù ní bíbáyìí.
Good. Wàá wọnú ilé lọ. Sọ fún wọn pé representatives láti Nigerian Police Force fẹ́ rí wọn.
Ipe láti force àbí?
Nigerian Police Force.
Ok, ẹ jẹ́ n ti gé irọ́ tí n bá dé màá wá ẹ irọ́ mo ti lọ.
Èyí wọ́n kà wọ́n mọ́. Ìyàn ogún ọdún.
Stay here.
Ọmọ ajẹ tó tún jó ní lọ́wọ́. Àyà jẹ nínú ẹ̀. Ohun tó bá ti gbìn. Áfíríkà tó ń ro sílẹ̀ yóò máa ká láyé rẹ̀.
Yes, come in.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes.
Ẹ àwọn ológun kan ni wọ́n dé ta nísìnyí tí wọ́n sọ pé àwọn ń béèrè ṣe Badmus wọn láti Air Force ní headquarter.
Ológun àbí ọlọ́pàá?
Ah, ó dàbí pé ọlọ́pàá ni wọ́n máa jẹ́ sà.
Jẹ́ kán wọlé.
Ok sà.
Kí ló ń sọ?
Ẹ wọ́n ní kẹ́ wọlé sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Supo Desmond lórúkọ mi sir, láti Special Tactical Squad. À ń ṣiṣẹ́ lábẹ́ IG. Èmi ni mo wà in charge case yìí, so mo máa really really appreciate it ẹ bá jẹ́ kí n ṣiṣẹ́ mi dáadáa.
Oh, well, you're welcome to my house, officers.
Thank you. Thank you.
And You can go on with your job.
Thank you very much, sir. So I'll start by asking you just a few questions.
Yeah, go ahead. I'm ready.
Èló ni owó táwọn robbers yẹn gbà lọ́wọ́ yín?
About 70 million. And that money is not mine. It belongs to my business partner.
So who else knows that you have such money in your possession?
That business partner, then my family, because I don't hide anything from my family. No.
She suspect anybody, anybody at all?
No, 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 no. No.
Shall identify any face to look familiar?
Yes. Tí n bá tún padà rí wọn, mo lè dá ojú kan àbí méjì mọ̀ nínú wọn.
Okay, if by any chance tó bá rí any face at all tó wà familiar or looks almost familiar, please do not hesitate to let us know.
Okay.
All right?
Yeah.
Okay.
Yes. Then on our own part, actually, ní underground investigation to go on. So if I need anything, we'll consult you, sir.
Yes, yes. Thank you very much.
Thank you, sir. So we'll be on our way now.
No problem. Thank you.
Thank you.
Cassava you go reap cassava. Má ṣe o, òun lògùn máa mọ̀. Bẹ́ẹ̀ni, torí pé bá a ṣe ń yọ so àárẹ̀ Pluto mo bẹ́ẹ̀ náà la kún yọ.
Honorable,
Ẹni bá létí kò gbọ́.
In fact, ó surprise me. Kí ló ṣẹlẹ̀ gan-an àti pé báwo ló ṣe ṣẹlẹ̀?
Roland, tí mo bá sọ pé ohun tó ṣẹlẹ̀ yẹn yé mi, mo ń tán ẹ̀, mo ń tanra mi.
Wọ́n barge on us ni. Tìbọntìbọn náà wà and gbogbo nǹkan tó ń béèrè owó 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 owó, àti pé target wọn nìyẹn. Wọ́n dẹ̀ gbé a whole 70 million kúrò nílé. Wọ́n dẹ̀ ní láti fún wọn láyè kan gbé because wọ́n threaten láti pa ìyàwó tàbí kí wọ́n pa ọmọ tàbí kí wọ́n pa gate man bẹ̀. 70 million. Owó constituency.
In fact, ó láti jẹ́ pé security constituency yẹn ó mẹ́hẹ̀ o, kò dáa tó rárá.
Security apart, sori the root of this thing, mo ti rò lọ, mo ti rò bọ̀, àwọn opposition party ni. Àwọn ni wọ́n mọ̀ pé wọ́n ti fún constituency ní owó. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ mi ní owó yẹn wà. Àwọn náà rán àwọn boys yẹn. Àwọn ni wọ́n rán àwọn boys yẹn pé kọ́ lọ jí owó yẹn wá.
I hope you've reported the case.
Yes, I reported the case to the police and they working on it. How do I recover that money?
Oh, no. Mi rò pé yẹn máa jẹ́ nǹkan tó tó yẹn. When I get to Abuja, I will discuss this with the other honorable colleagues. And I think every one of us will just have to understand.
Opposition. Opposition, yes. Àwọn náà máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ti bẹ̀ mí kí n join àwọn, mi ò join wọn, so wọ́n wá nǹkan tó máa fi ṣe tó yẹ pé màá tẹ̀.
Ah, no. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ láíláí.
Honey, I'm very, very sure.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Because tó bá jẹ́ pé wọ́n pa family, wọ́n pa, kí ló ṣe máa sọ?
I don't even want to think about that. I don't want to lose them. It's just that we must get to the root of it.
Yes, we must get to the root of it.
Kébì.
Hey baby, báwo ni?
Mo ti wá ẹ délé.
Okay.
Mo dẹ̀ mo ò bá ilé, mo mọ̀ pé ibẹ̀ ló máa wà.
Yes.
Ẹ ṣe gan, ẹ kú iṣẹ́ tẹ wá ṣe lé wa lánàá. Ẹ kú robbery tẹ wá rob nílé wa lánàá. Ṣòro bíyà mi ò rí ẹni? Ṣòro bóyá mi ò dá ẹ mọ̀ ni? Ṣèbí bead tí o fi sọ́wọ́ lánàá náà lélẹ̀. Ẹ́ bead tí ọ̀gá àwọn olè yẹn fi sọ́wọ́ lè wá rò bíyà mi ní dá ẹ mọ̀, ó wá lọ ń dẹ mọ̀ òṣì kan. Ah ah, tó dẹ̀ jẹ́ pé pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sẹ, pẹ̀lú gbogbo everything tí mo ṣe fún ẹ.
You shut up! Shut up! Mo ní wọ́n sọ, will you shut up? Irú accusation lélẹ̀. Èmi wá sílé yín wá rob. Èmi wá sílé yín wá rob. Based on what?
No, tó fi sọ fún mi pé wọ́n kọ́ ni. Ìwọ ni now, bead tí mo rí lọ́wọ́ ọ̀gá wọn lánàá nílé.
Bead orí lọ́wọ́ ọ̀gá wọn?
Yes.
Nítorí bead orí lọ́wọ́ mi lọ́ fi pé èmi wá rob lọ́dọ̀ yín. Àdúgbò táwa yìí, èèyàn bíi 600 mo lè fi wọ́n wẹ̀ tọ́ ní bead yìí. Ojúmọ̀ sọ́yìn kan bẹ́ẹ̀ pé mo wọ bead, ẹ lọ ní bead yìí tẹ́wọ̀n ní wọ̀ kiri. Ọlọ́ọ̀gá àwọn olè yẹn wọ̀ ló fi dẹ́ mi mọ̀, èmi Kébì.
Ṣó fẹ́ sọ fún mi pé wọ́n kọ́ ló wá sílé wa lánàá?
And you are still saying it. Wo, màá yọ ìfẹsẹ̀gbẹ̀, màá nù ẹ tí bá nù ẹ, I get you arrested. Are you okay? Look at what my girl is telling me. But she máa rob lẹ́yìn, rob you for what?
But KB.
There's no point. I'm disappointed. Ó lè pè mí ní boyfriend ẹ. Ìbọn màá wá sílé, màá rob, why? Instead tí màá wá sílé, màá bẹ̀ lówó, wà á dẹ̀ fún mi. Ṣé òun fún mi lówó ni? Tell me, ṣé òun fún mi lówó tí bá bẹ̀ lọ́wọ́ ẹ̀? Bó ṣe máa wá sílé wá rob, rob for what? Am I not a big boy also? Ṣé mo lówó ni? Rob kiri. So with all the love gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ, òun fojú olè wò mí. No, tell me. Òun wò mí as an armed robber. Èmi wá sílé wá rob nítorí àwọn olè wọ bead, mo lè máa wọ bead. Òun rò pé mi ni. Ah, I'm highly disappointed. Kò yẹ kó jẹ́wọ́, ọkọ ló yẹ kó sọ́rọ̀ eléyìí. Èmi wá jalè. Pẹ̀lú gbogbo kẹ́ẹ̀tọ́ ní fún mi, èmi wá jalè lọ́dọ̀ yín.
Okay.
It's not okay. It's not okay. Inú mi ò dùn rárá.
Ó dáa, má bínú.
What's all this? Mo like ẹ, mo like ẹ. Please. Kí ló máa mú kọ́ fún ẹ?
Mi ò mú nǹkan kan. Èmi àti mọ́mì jáde, so mo kàn ní kí n sáré wá rí ẹ kó tó di pé a lọ lọ́nà sí mi. So màá máa rí ẹ later, ti gbọ́. But ah, okay.
Àṣìṣe àìmọ̀.
Àṣìṣe àìmọ̀. Orí mi má jẹ́ kí n ṣiṣẹ́. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe.
Angel, let's change the channel. No. Let's change the channel. No. Give it to me. Give it to me.
Give it to me.
Give it to me.
Give it to me.
Give it to me. Mommy.
Let's change the channel.
Give me.
What happened to you guys? You people should give me. Ẹni fún mi. What happened to you guys? Why are you dragging it?
I said I don't like the channel and she's saying that she won't change the channel.
Darling. Darling now. Ó dẹ̀ wọ́n bíbẹ̀ àwọn ọmọ ẹ̀dẹ̀ ń drag ẹ̀ mọ́ra wọn lọ́wọ́.
Mi mọ̀ rárá, mo busy, o ṣáà rí tí mò ń ṣe. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ bí kíní ṣe important tó. Àfà ṣoúnjẹ ti ready?
Ó máa tó ready in the next 30 minutes.
Seriously, you guys should not fight, okay? I'm inside.
Yeah, what's going on? Why are you so rich right now? You look like $1 million threw up on you.
Bójú ẹ bá mi nulẹ̀.
No problem. Angel, jẹ́ kó wò fún 30 minutes kó tó change ẹ̀. Kí wọn náà dẹ̀ wò fún 30 minutes. You hear? 30 30 minutes. What did I say? Be a good girl. I'm coming, alright.
Hello, ṣe mo fẹ́ try láti gbàbẹ̀, ó ṣàì pé mo trafficate, wàá dẹ̀ gbàbẹ̀, ó gbà ẹ̀ now. Why are you looking at me like that?
Iroluwa, right?
Yeah, that's my name. You can say that again.
Fine boy. Lovely outfit. But love outfit. Eh?
Thank you.
I love this too. Good.
What can I do for you?
Let me start like this. Surely many things wà ní ayé yìí tó máa ń deceive àwọn èèyàn, especially àwọn orúkọ kọ̀ọ̀kan. Irú orúkọ yẹn sì Ìrọ̀lúwa. Sórí wọ́n ṣe criteria pé nítorí Olúwa wà pẹ̀lú orúkọ kan, Olúwa wà pẹ̀lú ẹni náà o. No, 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 no. Àwọn èèyàn mọ̀, wọ́n máa ń ṣe mistake. You understand? What am I trying to say? Bóyá orúkọ ẹ ló deceive ẹ, I want to call you back. Don't disturb lady, and that lady happens to be my girl. Mo fi Ọlọ́run fi ọmọ yẹn sílẹ̀. Mo ò ready láti ṣe everything pẹ̀lú anybody.
Sorry, girl. I don't understand you. Me, money to sọ me, disturb anybody.
Okay, I will explain it to you.
Okay.
Like I said earlier, nítorí àwọn orúkọ tó máa ń deceive àwọn èèyàn. Nítorí pé orúkọ ẹ jẹ́rìí Olúwa, kò wá rìn ìrìn àbò sáré ni o, àbò gbọ́kadà, wọn náà wá lọ bá Mòyìn Olúwa. Kí Olúwa àtolúwa wà bẹ́ẹ̀. Mistake ni o, kò ń ṣe gbogbo orúkọ tólúwa bá wà lẹ́gbẹ̀ẹ́ lolúwa wà pẹ̀lú o. Leave Mòyìn Olúwa alone. Girlfriend mi ni, ṣó ń gbọ́ mi? Tó o bá fi Mòyìn Olúwa sílẹ̀, wá sí àwọn dókítà tó ní mo orúkọ àìsàn.
Guy, mi ò mọ̀ pé wà ní mo ṣe understand. See, tí ọkùnrin bá tọkùnrin, kò nídìí kí obìnrin tó bá ń fẹ́ tẹ́lẹ̀ kó fi sílẹ̀ kó wá fẹ́ àwa. You don't know that ọkùnrin làdá, ọkùnrin làkọ̀. Àwa tá a bá jọkùnrin kò báyìí, lóbìnrin máa wá. Ọbọ̀ mi ní bínú sí ẹ. Tí n bá bínú sí ẹ nígbà tí mo ṣèkà ní òògùn àná, máa kó ẹlẹ́kọ̀ọ́. Try láti lọ wá ọkùnrin kún ọkùnrin ẹ̀, kó rìn máwọn ọkùnrin gidi bíi tiwa báyìí. Torí tó bá pàdé obìnrin mi, wà lè ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Tó ti gbọ́.
Excuse me. You are very intelligent. Ó dà pé ilé Ifẹ̀ ló lọ fún lecture. That's good, lecturer. Ó sọ ọkàn sí, if I remember, ní ọkùnrin làdá, ọkùnrin làdá. Ó gbàgbé pé ọkùnrin nìkan ni.
Kí ni yẹn mean pé ìbọn sí wọn kì í threaten èmi o? Èmi ò ṣe tí ẹ máa ń threaten lọ lọ́bẹ̀rẹ̀ mi o. Ah, ọ̀rẹ́ tóbi mẹ́ wọ́n ṣe máa bá mi sọ̀rọ̀ ìbọn. Kí la sọ tóbi tó máa fi débi ìbọn? Hey, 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 I'm talking to you. Hello, hello, see, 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 look at, hey, look at, hey.
Àṣìṣe àìmọ̀. Àṣìṣe ìyàn 20 ọdún. Ìyàn 20 ọdún o. Tó tún jóni lọ́wọ́. Èèbùn tó mọ̀ sọ. Ohun tó bá ti gbìn. Ohun tó bá gbìn. Òun ló máa ká. Ohun tó bá gbìn. Ohun tó bá ti gbìn. Òun ló máa ká. Kò màmá sẹ́ni tó gbin lá, kò sẹ́ni tó gbin lá, tó padà ka ẹ̀fọ́, kò ṣeé ṣe. Àṣesílẹ̀ ohun tó bá ṣe ó làbọ̀ wá bá. Ọ̀tá fà sókè yìí ló borí. Tó rò pé òun ti mú jẹ́, ó lè mú jẹ́. Bọ́ba yé kò rí ọ, ó dá mi lójú, tọ̀run mọ̀ sí i. Àṣìṣe àìmọ̀, àṣìṣe o, àṣìṣe àìmọ̀. Ọlọ́run mi gbà mí o. Àṣìṣe àìmọ̀, má jẹ́ kí n ṣiṣẹ́ o.
Gate man!
Àṣìṣe àìmọ̀.
Gate man!
Ma, ma.
Mo dáràn. Compound mi náà sílẹ̀ báyìí. Gate man!
Ah, ẹ káàbọ̀ ma.
Kí ló tilẹ̀kùn mi wà sí sílẹ̀?
Ẹ má bínú, mo ti gbàgbé pé mi ò tiẹ̀ tilẹ̀kùn. Ìgbẹ́ ni mo sáré lọ sí tọ́lẹ̀tì ni mà.
Ìgbẹ́ nìwọ, ìgbẹ́ ló ṣe ẹ́ báyìí.
Mo
No, come here, come here. Wá súnmọ́ bí. Kí ló ṣe é sẹ́?
Mo tọ́lẹ̀tì ni jẹ̀díjẹ̀dí ló ṣe mí.
Tọ́ílẹ̀tì mú ẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo lè mú gbogbo ilẹ̀kùn lèmi ò sílẹ̀.
Tọ́lẹ̀tì ni mo bẹ́ẹ̀ ṣe ń pè mí láti tọ́lẹ̀tì náà ni mo ń sáré bọ̀ mà.
Tọ́ílẹ̀tì bo?
Tọ́lẹ̀tì yẹ ilé ìtàn kọ́ sínú bí.
Ó máa ṣorí burúkú ni.
Tọ́lẹ̀tì ni ẹ má fi mú kórun mà. Ẹ má lọ fi mú kórun mà.
Má wọrí.
Ẹ má lọ fi mú kórun mà.
Yé! Mo gbé. Mo gbé. Ṣáàkì bàbọ̀ bàbọ̀. Kí ló ṣe fún? Kí ló ṣe?
Ah, ṣé yẹn wà ń bẹ̀ ni? Ah, sorry.
Kò ní dáa fún ẹ. Ṣé tọ́ílẹ̀tì lélẹ̀? Ah, inú yàrá ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ah, má bọ̀.
Kí ló mu?
Ẹ òun náà ni mò ń sọ. Ṣé rí?
Ṣọmọ tí ni?
Irọ́ kìí ṣe pé mo tì. Nígbà tí àwọn kan náà ṣe bẹ́ẹ̀dì, mo wá béèrè pé kí ló fẹ́ mu. Ó ní kí n fóun ní kó ń kà.
Inú bẹ̀ kọ́ ló ti jáde sí ni.
Ẹ ṣe rí, má lọ, má lọ.
Ẹ ó máa wọ́ mo dáràn ládùúgbò.
Ẹ wò, ẹ mọ̀ kán tó ṣẹlẹ̀.
Kí leléyìí?
Gangan ni pé.
Gbélẹ̀nà gbélẹ̀nà, ah, mo dáràn.
Ẹ jẹ́ kó sùn, ó gbúdọ̀ sùn mà.
Ó gbọ́dọ̀ sùn báwo? Wo ó ti dáràn o. Máa pọlọ́pàá fún ọ̀dà pé lórí burúkú ni ẹ́.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé yes ma. Sẹ́ẹ̀rì èmi sọ fún pé I love you. Ó wá yẹ kó sọ pé I love you too. Kò wá sọ bẹ́ẹ̀. Wọ́n á yà ṣé mo sọ fún ọ pé I love you instead of kó sọ pé sọ́ọ̀lì sọ pé I love you too ni ó fẹ́ ṣòfò ni, ó fẹ́ ṣòfò ni. Ó wá sọ pé kò wá dà, ó wá lò máa fi oògùn èkúté sínú oúnjẹ fún mi.
Òun ló kí ló wá ṣe fún?
Ẹ mo wá ìgbà tí mo wá lọ síta, mo wá bá ara kan, mo wá pe àwọn dealer bet, àwọn ni wọ́n wá drop nǹkan sínú kóòkì yẹn ni.
Ẹ wọ́n drop nǹkan sí kò ẹ lọ́kọ mi.
Èmi kọ́ ni mo tọ̀ wọ́n.
Gbà mí o, mo mà dáràn. Mo délé sí mo bá gbogbo géètì ní ṣíṣí lẹ̀. Only for me to see this bastard house help àti security. Ọmọ yẹn ò tiẹ̀ kò tiẹ̀ respond rárá, yẹ mi mọ nǹkan tó ṣe.
Ó máa wà responding.
Yé omi, kí ni kí n ṣe?
Omi kọ́ ma.
Hospital.
Irọ́ oyin.
Ẹ̀yin máa pọlọ́pàá àbí?
Ẹ yes ma, ẹ yes ma, ẹ mami, ẹ jọ, ẹ mọ ọlọ́pàá sẹ́ni bó ti wà yìí.
Ok, kò sí wàhálà. Wọ́n gbẹgbẹgbẹgbẹ wọ́n ní lọ sọ́sítù.
Ẹ má jò di gbégbègbè yà ó ti di gbégbègbè.
Wọ́n ní máa gbélé sọ. Wọ́n ní ó máa di wàhálà àbọ̀lọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Sẹ́ni bó ṣe wà yìí kò nídìí ọ̀rọ̀ hospital.
Gbé kíní jọ. Gbẹrù.
Mi ò lè gbé.
Ọlọ́run bá tiẹ̀ jẹ́ kókó ló ṣe bẹ́ẹ̀. Ó yá gbẹrù gbẹrù. Gbẹrù.
Òun náà ló fẹ́ gbé wọn.
Gbé kíákíá gbé sọ́tò.
Ẹ mọ́mí, ẹ jọ, ẹ wá kún mi lọ́wọ́.
Bí mo ṣe ṣẹ̀ṣẹ̀ dààmú dé tó ń dààmú mi ọlá dààmú.
Ah, baby, mi like nǹkan tó lọ ṣe yẹ. Mi like bó ṣe lọ block bọ̀bọ̀ yẹn lọ́nà tó máa lọ trace ẹ pé ó fẹ́ pa àbò olóyè ọ̀bọ̀n sí or something. Eh? Mi ò like ẹ̀. And kó dé máa wo èmi àti ẹ̀, we just friends. Kò sí kankan láàárín mi àti bọ̀bọ̀ yẹn now.
Wait, wait. Ìrọ̀lúwa sọ fún ẹ pé mi yọ̀bọ̀ sóhun.
Hey now.
Ó sọ fún ẹ pé mi yọ̀bọ̀ sí òun.
Ok, ṣé èyí tó lọ trace yẹn ṣé kò tí ì di pé o ti yọ̀bọ̀ sí báyìí?
Ah ah.
Ah ah.
Ẹni tí ò tí ì rí bọn tó sọ pé òun rí bọn, mo ò yọ̀bọ̀ sí o.
Ah.
Fún nǹkan tó wá sọ yẹn, machine gun ló máa rí.
Ah.
Machine gun ló máa rí. Yes. For what? Tani Olúwa? Nígbà tí mo meet ẹ, mo sọ fún ẹ, babe, I told you, mo ní tí bá fẹ́ love, man love tán ni, man give 100 and love me, èyí tí mo wá sí that I want to have with you, ipò máa lead sí marriage. Did I not tell you? Then out of nowhere, out of the blue, Idiot kan pẹ̀lú lọ, ó wá ń disturb gbogbo plans tèmi jẹ́. Wọn náà wá ń succumb. You like that? Wọ́n fẹ́ kí n máa wọ bẹ́ẹ̀ yẹn. Àwọn máa sick. Ó máa sick. Wọn ò dẹ̀ ní mo orúkọ sickness ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀dẹ̀dẹ̀ babe, kò dẹ̀ rí bó ṣe rí, kò rí bó ṣe rò yẹn o. Èmi àti bọ̀bọ́ yẹn ọ̀rẹ́ nìkan ni wá, kò sí nǹkan kan láàrin wa. Dé ní mo dẹ̀ rò lọ́kàn mi náà pé kó má lọ nókun èèyàn lọ́rùn. Torí nǹkan tó jẹ́ kí n máa sọ̀rọ̀ nìyẹn kí n máa. Èmi àti bọ̀bọ́ yẹn ọ̀rẹ́ ni wá, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Pick your call. Oh, baby, you need call. Pick your call. Ire Olúwa, ẹni tá a sọ̀rọ̀ ẹ̀, ó ń pè by this time of the night. Ṣé kò fẹ́ sùn ni? Ṣé vigilante ni iṣẹ́ ẹ̀ ni? Tó ń pè by this time of the night. No, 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 take your call. No, no, no. Pick, kò sí problem. Ṣùgbọ́n lẹ́nu kankan ni. Ó ní ẹ̀ ní ìkọ̀kọ̀ wá ń pè by this time of the night. Ṣòro fẹ́lẹ̀ tó ṣe yìí. Fún eléyìí tí Ire Olúwa ṣe yìí. Àwa gbọ́. Láéláyé ẹ̀ tó bá ń gbọ́ mo yín kò ní dúró láti gbọ́ Olúwa asáré. Lórí ọ̀rọ̀ ẹ jẹ́ sọ fún ẹ tó bá mọ̀ lórí ẹ̀ mo lè pààyàn 100. Máa pààyàn 100 for your love and I mean it. Olórí burúkú sì ń pè ó dà pé ṣẹ̀ṣẹ̀ ra káàdì ni. Ó dà pé ṣẹ̀ṣẹ̀ load ó yìí ń pè. Can you imagine the rubbish? Ẹ̀ ẹ̀ ní nǹkan kan, right? The last time tí mo rí idiot yẹn street yìí ni. But I don't know the particular place again. Okay, maybe I should just ask those people. Jẹ́ n bèrè lọ́wọ́ people bóyá máa ní idea ní tí mò ń sọ.
Ìwọ fúnra ẹ ló fẹsẹ̀ méjèèjì tó wá bá mi lé pé ó ti rí ẹni tó fẹ́ fẹ́, ẹni tí ọkàn ẹ yàn tó rántí. Mo jẹ́ bí wọ́n mọ̀ yìí o, mo bí ẹ dáadáa, mo lẹ́ iṣẹ́ mo fẹ́ pé ṣé tòótọ́ oníṣẹ́ ọmọ.
Girlfriend ẹ ló wá bá mi lé lánàá. Ó rò ilẹ̀ ẹkún. Ẹkún yìí ló so títí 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 tí mo fi pé ó ti tó, tí n bá ti rí bọ́ọ̀dì màá bí nǹkan tó ṣẹlẹ̀. Because gbogbo ẹjọ́ tó ti èrò kalẹ̀ kò tiẹ̀ yé mi. Bọ́dé, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, I'm sorry to bump into you.
Oh, no, no, no problem.
Ọ̀rẹ́ mi kan ni mo béèrè ládùúgbò yìí. Ó ti pẹ́ díẹ̀ tá a ti ríra, but I'm very sure pé àdúgbò yìí ni ó ń gbé. Ire Olúwa lórúkọ ẹ̀.
Ire Olúwa, oh. Ire Olúwa méjì ló wà ní àdúgbò yìí. Ìkan ń gbé bẹ̀ yẹn, but ìyẹn ti ní kó travel.
No, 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 no. Ire Olúwa tèmi sọ yìí kò travel. A slim guy, he dress smart all the time, ó ní beards and.
Oh, mo ti mọ Ire Olúwa tẹ̀ ń sọ. Ó ń gbé ní down street there bẹ́ẹ̀. Ire Olúwa yẹn, ó ti married, ó bí wọn méjì.
Yes, ó bímọ méjì, right?
Yeah.
Ó dẹ̀ ti marry.
Yes. Ibẹ̀ yẹn ló ń gbé down straight there.
Okay.
By the left, ilé ló wà bẹ̀ ní ó hẹ́n bẹ̀.
Okay, by that, okay.
Yes,
Okay, I should go appreciate. Thank you very much. Thanks.
Sister mi, yẹ kó sọ fún yín, ọkùnrin mi, I'm a man of myself. Mo nífẹ̀ẹ́ ní tẹ́lẹ̀. Ó dẹ̀ ti yá nìyẹn, mi ò dẹ̀ nífẹ̀ẹ́ mọ́, kò sí kò tẹ́lẹ̀ ṣe sí nǹkan tí n bá fẹ́ náà bá mi fẹ́ náà.
Ẹ ẹ mà gbà mí kẹ́, kí ló ń sọ jáde lẹ́nu? Ìwọ ló fẹ́ ṣe méjèèjì rí wàá bá mi lé pé àǹtí mi ọmọ tó fẹ́ fẹ́ lélẹ̀ náà wá sọ fún pé ò fẹ́ mọ́, ó máa fẹ́ lèyí o.
Àǹtí mi, èmi mo nípa légún. Ó tún yá, mo tún ní adé ògùn mọ́, nǹkan tí n bá sọ sílẹ̀ lẹ́ má bá mi gbọ́.
Ṣé èmi wá sọ fún ẹ pé mo fẹ́ kó fẹ́ ọmọ yìí?
Ṣé ìlú fẹ́ sílẹ̀ ni?
Ó máa fẹ́.
Ṣé ìlú fẹ́ sílẹ̀ ni?
Máa fẹjọ́ ẹ̀sùn mọ́ mi o. Máa pe mọ́mì tí màá fẹjọ́ ẹ̀sùn.
Ó lè máa sọ kí ló ṣe é
Ẹ̀yin kọ́ ló máa fẹ́ sílẹ̀ mi, máa fẹ́ sílẹ̀ náà.
Ṣé o wà ókè?
Àǹtí mi, I'm okay.
Ó máa fẹ́ lẹ́yìn.
Àǹtí mi, okay.
Ó ti mú
Èmi tó bá yín sọ̀rọ̀. Ẹ no, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi, why now? Ah, why? Ah.
Madam, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, èèyàn kan ní mo bèrè ní àdúgbò yìí, ó ti pẹ́ díẹ̀ títí wá síbí, so mo wá rí lè mọlé náà mọ́.
Ta lẹ́ni?
Ọ̀rẹ́ mi lẹni náà, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ yín.
Ẹ.
Kí lórúkọ ẹni náà?
Ire Olúwa, Ire Olúwa lórúkọ ẹ̀, because I've been out of town for a very long time. Ire Olúwa, ó slim, good looking man, very fine man, ó máa ń dress well báyìí.
Oh, ọkọ mi nìyẹn, Ìrẹ̀lúwa.
Ọkọ ni Olúwa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ìyàwó ọ̀rẹ́ mi.
Yes sir.
Ah, kọ́ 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 kọ́, nice to meet you, madam.
You're welcome.
Nice to meet you. That's very good.
Ọmọ ńkọ́?
Ó wà, ó wà.
Báwo ni gbogbo ẹ̀?
Everything fine.
Okay, that's good. Now listen, listen.
Ẹ jẹ́ kí n
No, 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 no. Listen to me. Tí o bá fẹ́ jẹ́ kí ọkú ẹ kú, ibi Olúwa àbí idiot tó pẹ̀lẹ́ ní Olúwa ẹ̀. Warning. Ó disturb ìyàwó mi Moyin Olúwa. Ẹni tẹ́mi fẹ́ fẹ́, òun ti marry, kò fẹ́ kẹ́lòmíì marry. Ó ní ìròyìn bí wọ̀nyí ń lé, ó tún wá lọ ń wò ta. Ó disturb ìyàwó mi tẹ́mi fẹ́ fẹ́. Tell him to stay away from Moyin Olúwa. Wọ́n lọ kú ẹ to stay away from Moyin Olúwa. Nítorí tí kò bá stay away, nǹkan tó precious jù ní ayé ẹ̀, that is you and the two kids. Máa pa yín. That's the truth. Just tell him to stay away. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà in a good mood today. If not, mo bá fi mark ilẹ̀ lára ẹ̀ sọ́dọ̀ tó bá dé, á máa pé mo serious. This is just a warning. Tell him to stay away from Moyin Olúwa. Thank you, madam.
Àìní Olúwa ti pa mí ayé mi. Ah! Olúwa má jẹ́ fojú sunkún ọmọ o. Àǹtí mi, ẹ máa bọ̀ lé. Lọ́dún.
Ogún ọdún, ìyẹn ogún ọdún o. Tó tún jóni lọ́wọ́. Èébú tó mú sọ. Ohun tó bá ti gbìn, ohun tó bá gbìn, òun ló máa ká. Ohun tó bá ti gbìn, òun o.
Ta ni yẹn? À ń bọ̀, ta ló wà ń bẹ̀?
Cynthia! Cynthia ni.
Cynthia Morgan àbí Cynthia wo? Ta lẹ́ bèrè?
Moyin Olúwa.
Ẹ pẹ̀lẹ́, ẹ wọlé, ẹ wọlé. Ẹ má bínú, ẹ má bínú. Sẹ́rí, mo fẹ́ pidán kan fún yín ni o. Géètì tẹ́ wò yìí, ṣé mọ̀ pé èmi ni mo sí òbẹ̀ tìrìmọ́tù ni, ẹ̀yin lè má rí irú ẹ̀ rí ni o. Ẹ ti máa gbọ́, ẹ lè gbọ́wọ́ yín kú o, kó má rí dànù. Pé mi ò débẹ̀, mo fẹ́ tì fún ẹ. Ẹ ní.
Ṣé Moyin Olúwa wà ní?
Ẹ wọ́n wà ní láti. Ṣé ọ̀rẹ́ wọn lẹ jẹ́ ni? Sọ́mọ pé ń bọ̀ nbí sẹ́ ti jọ ládéhùn pé ẹ̀ ń bọ̀ lé ni.
Ẹ ó mọ̀.
Bóyá ẹjọ́ ń lọ patí. Ẹ wò, ẹ̀yin ẹ dúró dè mí bí sáyé lọ pọ̀ wọ́n wà nulẹ̀. Ẹ fáyín gan ni o. Ẹ gbọ́dọ̀ èèyàn níyín, Cynthia níyín lóòótọ́, mo rí bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Bàjẹ́ ní kẹ́ wá lọ sí ibi security lọ́dọ̀ mi tí ń ṣe yín lálejò àmọ́. Ẹ àwọn rè wọ́n ní Cynthia ni ọ̀rẹ́ yìí, mo mọ̀ pé tìjọ́ mọ̀ sọ̀rẹ́ ti pẹ́. Nígbà tó lọ́wọ́ ti ṣe bí mo ṣe wọlé báyìí, aṣọ dúdú táwọn náà wọ̀ wá ní ẹwà amúrúkájọ́ lọ bẹ́ẹ̀ dé ni.
Ṣé ìwọ ni Moyin Olúwa? Anyways, Cynthia lorúkọ mi, ìyàwó eré Olúwa. Mo wá wọ̀nà ẹni, àṣírí yín ti tú. Ó fẹ́ sọ pé o mọ̀ pé eré Olúwa níyàwó àtọmọ méjì ńlẹ̀ àbí? Wò ó, mo wá wọ̀nà ẹni, bá mi sọ fọ́kọ ayákìlá yẹn tó wá threaten èmi àtọmọ mi lé, tí nǹkan kan bá ṣe èmi àtọmọ mi, tí nǹkan kan bá ṣe èmi àtọmọ mi, ah! Màá kọ́ lọ sí police station náà, màá kọ́ lọ fẹjọ́ yín sùn, ìwọ olórí burúkú gbọ́kọ́gbọ́kọ́ òṣì. Ọjọ́ tí má tún rí yín pẹ̀lú ọkọ mi, tí má tún rí yín pẹ̀lú ọkọ mi, ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín.
Ọ̀rẹ́ ti yé mi, ọ̀rẹ́ ti yé mi. So nítorí oore Olúwa ló ṣe wá ń pariwo nínú ilé bàbá mi báyìí. Kí ló tó bọ́kọ ẹ sọ̀rọ̀ lọ́hùn tó fi jẹ́ ìgbà ìlò tí wàá ń pariwo òṣì? Wo ìjọ tí èèyàn tí mi bá ti mọ̀ tó bá ti lè wá máa pariwo òṣì kan níbi báyìí, iṣẹ́ ti tán bí báyìí nìyẹn. Tó máa ti fún yín ní ọjà.
Gbọ́kọ̀ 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 ni ẹ tó dé yìí lẹ́yìn ọkọ.
Fún mi ní kì.
Mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ọkọ mi, ọjọ́ tí má tún rí ẹ pẹ̀lú ọkọ mi, tí má tún rí ẹ pẹ̀lú Wàá rí nǹkan tí
Ó yá, jáde, jáde, jáde. Jáde síta, jáde, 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 kí ló sọ fún mi kó arrest ẹ, idiot. Wọ́n tó bá gbọ́ bá lọ́ọ̀kì ẹ pa, idiot.
Àǹtí Cynthia, Àǹtí Cynthia.
Kò lè jẹ mí lójú pàtó yẹ pé ayákìlá ló fẹ́ olórí burúkú gbọ́kọ̀ orí bó ṣe.
Gẹ́gẹ́gẹ́gẹ́ yẹ kí ní kó arrest ẹ ni.
Aṣẹ́wó olórí burúkú, orí mi á dá fún ẹ, kéèyàn nírú mi báyìí kó tún máa gbérú ẹ.
Ẹ mọ̀mọ́ lọ́wọ́ ẹ jẹ́ mọ́ sọ àyà yín bí géètì. Ẹ madam.
Ilẹ̀ gbọ́dọ̀ gé orí ẹ.
Tó bá rán lu àyà yín, èmi ò mọ mi inú bẹ̀ bó bá bẹ́ jáde ni o.
Ti kíní. Ó kàn apariwo ń bíbá ẹ níyà wọ́n ìwọ́n tẹjọ́ tí màá ti sọ wípé èèyàn kan wá mi bọ̀ tó wá ló jẹ́ kẹ́ni kankan máa pariwo òṣì bíbá ìwọ iṣẹ́ ti tán bíbá ẹ nìyí.
Ẹ yes ma, ẹ wá, ẹ wá ma, ẹ má bínú ma o, ẹ má bínú question tí mo fẹ́ béèrè. Ṣé ẹ gbọ́kọ wọn lóòótọ́ ni?
Lọ bèrè lọ́wọ́ Google.
Ṣé Google tẹ̀lé máa ń gbé wọn lọ àbí? Ah, mo dáràn. Ṣé irú eléyìí náà ti sáré, ó lóun ti má rí, ó ti bímọ méjì. Èmi dẹ̀ sì ń wò pé kí n sọ fún wọn pé ah, you marry me, aṣọ ti bí madam náà burú mi kéèyàn máa gbọkọgbọkọ o, sàlẹ́ǹjì gbọkọgbọkọ bá a kìlà bèbí ló kìlà àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ kúlé o. Darling, ẹ kúlé. Mo kí ẹ̀ náà.
Mo gbọ́ ẹ̀mí dáhùn. Gbogbo bó ṣe ń kí mi pátá ni mo gbọ́ mi dáhùn. Sórí pé ò ní làákàyè. Sórí pé pònú ni ẹ. Sórí pé máa lè ní wọ́n fẹ́ yà. Jọ̀ọ́ má bínú, kí ló fẹ́ tí mi ṣe fún ẹ? No, try láti dá mi lóhùn. Ṣé owó ló fẹ́ tí mi fún ẹ ni? Àbó sọ fún mi pé ó fẹ́ ra nǹkan kankan wá sọ pé mi ní. Tó bá ló fẹ́ change car ẹ̀, mi change ẹ̀ fún ẹ rí. Ìgbà tó ló fẹ́ travel kúrò nínú ìlú yìí, mi fún ẹ lówó. Àbí mi fún ẹ lówó tó máa fi ṣe shopping bọ̀ látọ̀hún? Sọ fún mi kí ni nǹkan tó tún fẹ́ tó fẹ́ kí n ṣe fún ẹ gẹ́gẹ́ bí ọkọ sáyà tí mi ṣe fún ẹ. So tẹ́mi bá ti sùn, ìwọ máa débi fóònù mi. Ó ń search fóònù mi débi pé o mú contact tó fẹ́ mú mbẹ́, o bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀. Is that why tó fi mú kí mọ́tò mi tó fi lọ bí tó fẹ́ lọ? Ṣé o ti tẹ̀fẹ́ nù ẹ̀? So o máa ń ka chat mi, wàá máa ṣe bí ìyàwó gidi, wàá máa ka chat mi. Láfítà àgbà yẹn, o bẹ̀rẹ̀ sí bá yẹn sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé mi ni mò ń bá sọ̀rọ̀. O dẹ̀ ń delete ẹ̀ lórí fóònù mi débi pé o wá sọ fún pé kẹ́ ẹ pàdé. That is why tó ṣe mú kí mọ́tò mi tó fi lọ gbé lọ́bẹ̀ kó lè rò pé mi ni mo wá. Ẹ wá ríra wọ́n nà wọ́n, ìwọ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni. Ṣọ mẹ́tọ́ sọ̀rọ̀ sí ẹ̀ bó ṣe jẹ́? Ṣọpọ̀ nílà káìsà.
Gbẹ́kọ̀gbẹ́kọ̀ àgbàyà òṣì, àgbàyà àgbàyà aṣẹ́wó onínàbì. Jọ kí ló fẹ́ tí mi ò fún ẹ? Kí ló wà lára gẹ̀yẹ́ tí ó sì lára mi? Lọ́mọ tó ṣèdí bá ń bàbá yìí, ìdí burúkú yẹn ló jọ ẹ lójú tó dàbí abiyamọ mọ̀mọ́. Mi ò fọkàn ẹ balẹ̀. Kí ló tún fẹ́ ọkùnrin? Kí ló tún fẹ́?
Èmi ń bá ẹ sọ̀rọ̀.
Àgbàyà òṣì. You want to touch me?
Èmi ń bá ẹ sọ̀rọ̀. Èmi ń bá ẹ sọ̀rọ̀.
Kí ló fẹ́ tí mo?
Daddy, Mommy,
Come. Where is your sister?
she's sleeping.
Yeah.
And then, how are you?
Fine, Daddy.
She's sleeping, right?
Yes.
O ti fa ojú ọmọ mi lẹ̀.
Yeah, má bínú. Are you sure you're okay?
Yes, I'm okay.
What do you want?
Daddy, why are you shouting?
No, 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 I'm not shouting. We are just talking.
He's explaining something to me. He's not shouting.
I know.
Yeah.
Sorry, eh?
Àgbàyà òṣì.
Pẹ̀lẹ́ baby. Hello, mo ti bá wí. No, calm down. Mo ti bá wí. I'll call you back. I'll call you back. Máa lọ sínú car nsìn. Hello, where's my car key? Baby, where's my car key? Honey?
Àṣìṣe àìmọ̀.
Honourable sir. Ṣẹ́rí wọ́n ti kó àwọn people yẹn wá fún mi.
Okay.
Lóòótọ́ mo ti check wọn out, but mo fẹ́ kí gbogbo ẹ ṣojú ẹ̀yin náà. Ṣó yé yín?
That's fine. At least ká wo nǹkan tí capacity wọn lè gbé.
Yes, of course.
Ṣé wọ́n dẹ̀ máa jẹ́ ọmọ tí ẹnu wọn máa mẹ́nu ṣá?
No, kò sí wàhálà, mo ti ṣe homework mi dé level kan. Kò yẹ kí n máa ṣe gbogbo eléyìí gan, but hey, girls have fun. So mo kàn fẹ́ kẹ́yìn náà mọ bí gbogbo ẹ ṣe lọ. Ẹ wá jókòó.
Maybe just.
Ẹ káàbọ̀ sir.
Ah ah. Ah ah. Dáadáa ni.
Alaye, ẹ báwo lẹ́yìn ṣe máa ń jẹun sí?
Èmi máa ń jẹun pọ̀ o. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, fùfú ni mo fẹ́ràn jù láyé mi. Fùfú. Ẹ mọ̀ pé fùfú póríṣiríṣi. Fùfú mọ́ńkele wà, fùfú dìgbòlugi wà. Ṣe rí fùfú dìgbòlugi òun, ìyẹn ló máa ń tóra bàtà báyìí. Tí ọbẹ̀ ẹ̀gúsí tó dáa bá wà pẹ̀lú àwọn pọ̀nmọ́ tí máa ń ká kòkó ń ṣèyí tó ń nawọ́ o. Màá sì jẹ mẹ́jọ.
Okay, that's good. Ọmọ ẹlẹ.
Yes.
Size tó máa ń gbà ní ti bíbá ṣó lè jẹ́ ká mọ̀ at least?
Yeah. Àwọn ẹni tó mọ̀ mí wọ́n mọ̀ mí dáadáa. Irú size ọwọ́ yín yẹn gan tí mo bá gbà ó sì ń lọ lára.
Size ọwọ́.
Mo ò ní mọ̀ pé mo gbà kankan sára bó ṣe wà yẹn.
Honorable, ṣe rí pé àyè wà ń bẹ̀. So tá a máa ṣì ń load síbi bẹ̀, a ṣì ń load ọjà tó máa make sense, tó máa pa ògidì.
You see, àti ìwọ tó lè jẹ fùfú mẹ́jọ àbí méje, àti ìwọ náà tó dẹ̀ lè gbà bó ṣe tóbi sí. You see one thing, nǹkan tá a pè yín síbí báyìí fún owó rèé, the other one rèé ni. Look at me very well. I have a name to protect.
I know with the look of things, ọkàn mi tiẹ̀ balẹ̀ wípé wọn ò ní fumble. So máa try láti rí ẹni tó introduce mi sí wọn. Because ọ̀túnla trip máa wà, movement máa wà.
Ṣùgbọ́n ẹ má gbàgbé o, fùfú tó bá gbóná ni o.
Don't worry, I will send him to you guys.
Okay.
Ẹ feel at home, mo máa attend sí nǹkan tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ bá fẹ́ mu.
All right. Okay, bye bye, sir.
Okay. Hey girls. Yeah, báwo ló ṣe lọ? Reason tí mo ṣe invite yín wá síbí báyìí is based on the journey you want to embark on lọ́tùnla. Remember the code. Ẹ má jẹ nǹkan kan, kẹ́ ẹ dẹ̀ má mu nǹkan kan. Tó bá ti di ọ̀túnla 12 p.m., ẹ report síbí báyìí. Tẹ́ bá máa need láti jẹun or láti mu nǹkan kan, èmi máa jẹ́ kẹ́ mọ̀. And you, as the first timer, gbogbo documentation ẹ ti wà intact, visa, passport, everything ti wà safe. So you're making the trip with them next tomorrow.
Thank you.
Then do not forget, don't eat or drink anything. 12 o'clock call time tomorrow. Get it débi báyìí. Ṣé gbọ́ mi?
Thank you, sir.
Okay, fine.
Yeah, boss, mo ní nǹkan tí mo fẹ́ sọ. Ṣé mo lè sọ ọ́ sọ?
Ah, ah, kí ló dé tó lè sọ? Àlàyé ńlá ló jókòó yìí o.
Okay. Ẹ wọ boss, ẹ mọ̀ pé trip tí mo lọ fún ní last time yẹn, mo ò ráyè ra nǹkan. Mo fẹ́ béèrè bóyá tí bá lọ sìn, bóyá mo lè ra nǹkan bíi cars, mo fẹ́ kó cars wọlé.
Kí ló dé, in as much as tó jẹ́ pé court ti tiẹ̀ ló fẹ́ fi ra nǹkan, nǹkan tó bá ń wùn ẹ́ ló lè fi ṣe o. But one thing is, make sure wípé kò sí ọjà kankan lára ẹ̀. Ṣó yé ẹ? Okay, good.
Boss, èmi ń tẹ̀ bí mo ṣe wà yìí. Fẹ́ máa kó àwọn weave-on wọlé, as in àwọn ìṣe ọjà, àwọn bíi woman hair, àwọn bone straight, àwọn weave-on yẹn.
Mi kò ní kẹ́ máa sọ gbogbo eléyìí. In as much as tó jẹ́ pé shirt ti yín ni, nǹkan tó bá wù yín ni kẹ́ fi ṣe. Ẹ ṣáà make sure pé kò sọjà lára yín.
Kò sí wèrè.
So 12 o'clock call time tomorrow. Kẹ́ ẹ̀ dẹ̀ má jẹ nǹkan kan.
Okay.
And ìwọ náà. Then I still need to emphasize on your own matter. Do not eat or drink anything. Má lọ sọ pé o gbàgbé o. 12 o'clock tomorrow, get to make sure pé débi báyìí.
Well, anyway, ẹni tó jẹ́ ọ̀gá yín, gbogbo advice tó fún yín, mo fẹ́ kẹ́ abide by it.
Okay, sir.
I must say, ẹ̀yin méjì, the last trip, it really impressed me. Honestly, I'm so impressed. My advice yín pé kẹ́ stick with that. Because tẹ́ bá stick pẹ̀lú yẹn, both in Nigeria and abroad, with me, you are safe. Now, mo fẹ́ bẹ̀ yín, mo dẹ̀ tún fẹ́ advice yín. Ṣe rí eyín tí ajá tó fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré, òun náà ló fi máa ń gé jẹ.
Fact.
Ó máa pay beautiful face tẹ́ ẹ̀ ń rí yìí, ó ní kẹ́ máa rí o, ẹ má rí other side. And you that you are joining for the first time, just abide by the rule he will give to you.
Yes, sir.
Okay?
Oh.
When they are ready, just let me know so I will pay airport and clear all the road for them.
Okay. No problem, Baba wa. So, ẹ ṣì relax. Ẹ jẹ́ kó fún yín ní nǹkan tẹ́ máa fi refresh.
Ọlọ́run ẹ pọ̀ sẹ́.
All right.
Ọlọ́run ẹ wálẹ̀. Ẹ̀yà mi já o. Wọ́n tiẹ̀. Má ṣe bọ́mọ tèmi nìkan o.
Àṣìṣe, àṣìṣe àìmọ̀. Orí mi má jẹ́ kí n ṣiṣẹ́. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe, àṣìṣe àìmọ̀. Àṣìṣe ìyàn 20 ọdún. Ìyàn 20 ọdún o. Tó tún jóni lọ́wọ́. Èèfù tó mo sọ. Ohun tó bá ti gbìn. Ohun tó bá gbìn. Òun ló máa ká. Ohun tó bá gbìn. Ohun tó bá ti gbìn. Òun ló máa ká.
Màmá sẹ́ni tó gbin lá, kò sẹ́ni tó gbin lá tó padà ka ẹ̀fọ́, kò ṣeé ṣe. Àṣesílẹ̀ ohun tó bá ṣe ó làbọ̀ wá bá. Ọ̀tá fà sókè yìí ló borí tó rò pé òun ti mú jẹ́, ó lè mú jẹ́ bọ́ba yé kò rí ọ. Tọ̀run ó dá mi lójú, tọ̀run mọ̀ sí i. Àṣìṣe àìmọ̀, àṣìṣe o, àṣìṣe àìmọ̀. Ọlọ́run mi gbà mí o. Àṣìṣe àìmọ̀. Má jẹ́ kí n ṣiṣẹ́ o. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe ni. Iyán ogún ọdún. Oúnjẹ ní tó tún jó ní lọ́wọ́. Ó jó ní lọ́wọ́. Ohun tó bá ti gbìn. Òun náà ọ̀rẹ́ mi máa ká. Òun ló máa ká. Ohun tó bá gbìn. Ohun tó bá ti gbìn. Ohun ló máa ká. Ló máa ká láyé rẹ̀.
KB Bẹ̀m̀bẹ̀.
Yes, boss.
Yes, boss. Ẹ̀yin méjì nìkan lẹ wá ni, àwọn yòókù yín dà?
Boss, àwọn yòókù ẹ̀ ń tidy up lọ́wọ́ fún operation tá a fẹ́ lọ nìbàdàn.
Àwọn náà wà gidigba.
Ṣé o ti yé yín? Wọ́n guide.
Okay, nice one, nice one. Èló ni informant sọ pé wà involved in operation yìí?
Baba, the guy don clear me. Ó ní pé àní lè rí ju 20 million lọ ní operation náà lọ.
Sure.
₦20 million.
Yeah, 20 million naira.
Ẹ̀yẹ́ náà sọmọ ọ̀tá, ẹ̀yẹ́ náà sọmọ ọ̀tá. Okay, this is it, eh? Mo mọ̀ pé operation máa successful, ẹ máa lọ, kò ní sí problem.
Sure.
But ẹ máa ṣe léyìí fún mi. Tẹ bá ṣe ń bọ̀ báyìí, tẹ bá ti gba 20 million ẹ, ẹ make sure pé ẹ fún informant ní 2 million tiẹ̀. Okay? Then tẹ bá ń bọ̀ lé, 18 million ní kẹ́ gbé wá.
Sure, boss.
That aside, mo fẹ́ sọ nǹkan kan. In case táyé bá wà fún yín after the operation, you get, someone insulted me. Èèyàn kan wojú KB, ó ní KB kí ló lè ṣe?
Who be that person?
Mo fẹ́ mọ̀ pé KB lè ṣe many things tí KB bá fẹ́ ṣe. One idiot, one stupid fool from nowhere, ó ń bẹ́ẹ̀ mi du ìyàwó tèmi, ó ń bá mi du Moyin Olúwa, my wife, ìyàwó mi tẹ̀yìn mọ́, ó dẹ̀ ti marry tó lọ́mọ méjì. Can you imagine? Àwa táì tí marry, ó tún bá wa du ìyàwó. Kò fẹ́ yẹ kí n marry nìyẹn, enemy of progress ni, kò like mi nìyẹn.
Sure.
It's an insult. Orí mi fi gan. I understand? Orí mi fi gan. Èyí tí mo wá fi jù lọ, mo fẹ́ fi hàn. Like I said, tí àyè bá wà tí bá ń bọ̀ láti operation yẹn, ẹ ya ọ̀dọ̀ ẹ̀. Tí kò bá sáyè, you do it some other time. But mo fẹ́ iṣẹ́ yẹn as soon as possible. His name is Ireoluwa. Ireoluwa lórúkọ ẹ̀.
Ireoluwa.
And I want him dead. Mo fẹ́ kẹ́ pa Ireoluwa.
Baba, no worry. As I dey, I fit enter forest, go kill lion for you. Màá wọnú gbó, máa pa elephant. All because of you, Ireoluwa. Ó ti kú náà pẹ̀lú family ẹ̀, pẹ̀lú ìyàwó àtọmọ àti everybody tó bá ní, ó ti kú náà.
Boss, boss, consider it done.
I know.
Ẹ mọ̀ mi pé tí n bá gbọ́ nǹkan bẹ́ẹ̀, orí mi máa ń bọ́ ń bẹ́ ni.
Done already.
Done.
Àwọn ọmọ tí please, operation tẹ́ ń lọ fún yín, tó bá ti fẹ́ máa rí bákan, ẹ pè mí, ṣé mi mọ̀ nǹkan tí máa ṣe immediately.
No problem, boss.
Okay?
Boss.
Safe.
Boss. Boss. Hello.
Alpha.
Desmond. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìn. Tell the rest guys to tidy up in time. Ká lè mọ next ó ti yẹ. Jẹ́ kí wọ́n mọ̀.
Àwọn tí ò kì í sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Freeze! You're under arrest. Ẹ bá make any funny movement, bá blast me yìí. Oya, ransack wọn kò gbàgbé nǹkan tó ń lọ wọn, phone, anything, lọ́wọ́ lọ. Hey, hey, hey. Má make any silly movements. Ma blast me ẹ. Slow movements, slow movements, slow movements.
Slow movement.
If you move, I blow your skull. You're under arrest. If you dare me, I blow you up. Move it! What the fuck are you saying? Move it! Idiot. I said move!
Hello? Hello, sir! Sure, sir. Yes, sir. Unfortunately, ọ̀gá wọn ò sí ńbẹ̀ nígbà tí mo arrest wọn, sir. No, mo torture wọn, mo drill wọn dáadáa. Wọ́n sọ pé wọ́n máa mú mi lọ sí dungeon tọ́gá wọn wà. Yes, sir. One more thing, sir. Sir, ẹ ní believe pé àwọn same gang yìí ló lọ rob Honourable Badmus, sir. Yes, sir. Sure, sir. Yes, sir. Tí n bá ti ṣe tán pẹ̀lú case yẹn, màá wá package file yẹn, màá gbé wá sí ọ́fíìsì, sir. Thank you very much, sir. All right, bye bye, sir.
Àṣìṣe àìmọ̀, àṣìṣe, àṣìṣe àìmọ̀. Orí mi má jẹ́ kí n ṣiṣẹ́. Àṣìṣe àìmọ̀, àṣìṣe, àṣìṣe àìmọ̀, àṣìṣe ìyàn ogún
Hello? My area commander, báwo ni?
ọdún tó tún jóni lọ́wọ́ èèmù tó ní sọ ohun tó bá ti.
Ẹ káàsán. Ah, ṣé o sì ẹ máa pè wá kẹ̀? What? Armed robbery. So, obìnrin tó wà nù wọn wá sọ pé òun ọmọ mi. Kí ló porúkọ rẹ̀? Oh my God. I will be in your office right away, okay? Please. Taye.
Èmi ni sà.
What is it?
Ẹ àwọn ọkùnrin mẹ́ta kan ni wọ́n dúró sí ẹnu géètì, wọ́n wọ aṣọ pupa báyìí, àmọ́ lára aṣọ wọn yẹn wọ́n kọ EFCC síbẹ̀. Wọ́n wá ní àwọn fẹ́ rí yín sà.
EFCC?
Bẹ́ẹ̀ ni, nǹkan tán kọ sásọ wọn nìyẹn.
Wọ́n dẹ̀ ní àwọn fẹ́ rí èmi.
Ẹ̀yin, bẹ́ẹ̀ ni sà.
EFCC.
Nìyẹn àti fìlà àti wọ́n sà.
Okay, let's go.
Ohun tó bá ti gbìn, òun ló máa ká. Kò bá má sẹ́ni tó
Hello.
Àwọn ni sà.
gbìn lá, kò sẹ́ni tó gbìn lá,
Good day, sir.
Yeah, how are you?
tó padà ká ẹ̀fọ́, kò ṣeé ṣe àṣesílẹ̀.
Fine, sir. I'm Lekon from the EFCC office, Lagos State.
Ohun tó bá làbọ̀ wá bá.
These are my colleagues, sir. We were asked to submit this to you.
Ọ̀tá fà sókè yìí ló borí.
Thank you, Mr. Lekon. You're welcome to my house.
Thank you very much, sir.
Tó rò pé òun ti mú jẹ́, ó lè mú jẹ́, bọ́ba ayé kò rí ọ. Tọ̀run ó dá mi lójú, tọ̀run mọ̀ sí i. Àṣìṣe àìmọ̀, àṣìṣe o, àṣìṣe àìmọ̀. Ọlọ́run mi gbà mí o. Àṣìṣe àìmọ̀. Má jẹ́ kí n ṣiṣẹ́ o. Àṣìṣe àìmọ̀. Àṣìṣe ni. Ìyàn ogún ọdún. Oúnjẹ ni tó tún jó ní lọ́wọ́.
Bábèjì, Bábèjì. Wọ́n pè mí sísìn, wọ́n ní àwọn NDLEA ti mú Kẹ́hìndé, wọ́n náà kó máwọn onídírọ́ọ̀gì. Ṣàánú mi torí Ọlọ́run, dídé jẹ́ àlọ́bẹ̀ dáràn. Bábèjì, ah, ó ṣáà láìkí ọmọ ìṣá. Kí ni? Kí nìyẹn? Ha!
Area commander pè mí sìn. Ó ní kí n máa bọ̀ ní station àwọn. Ǹjẹ́ kí ló dé?
Ó ní àwọn ti mú Táyé pẹ̀lú àwọn armed robbers.
Yeah! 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 Mo dáhùn. Ilé ló ti kọlù bí ìbá ìwọ lọ́wọ́ wá. Kí ni mo ṣe ẹlẹ́dàá mi? Ọmọ mi nínú àwọn akẹ́kọ̀ọ́ ní ọgbẹ́ lẹ́yìn.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run alágbára, òkèkè málẹ̀, ọba àtẹrẹrẹ kárí ayé. Olúwa dúpẹ́, agbé ọ̀gá yìnyín nítorí pé o ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Olúwa dúpẹ́ lórí àwọn ìdílé yìí, ọba tí ò fi ìdílé yìí sílẹ̀. Ọlọ́run mi, adúpẹ́, agbé ọ̀gá, ògo ni fún ẹ lókè ọ̀run. Olúwa gbọpẹ́, bàbá kó gba ẹ̀yìn. Olúwa, àwọn ọmọ rẹ wá wúwúlẹ̀ sí wákàtí ọ̀rẹ́, torí pé èmi tí mò ń gbàdúrà igi ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa dáríjì wá ẹ̀ṣẹ̀ bàbá, dáríjì wá ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, dáríjì wá ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá. Olúwa dáríjì wá ẹ̀ṣẹ̀ níṣe níṣe níro wa ní. Olúwa dáríjì wá gbogbo ègún ìdílé bàbá, ègún ìdílé, Olúwa má jẹ́ kó ṣẹ lórí wa. Olúwa dúró tì wá, Olúwa wá dìde ìrànlọ́wọ́ lórí wa, Olúwa ṣàánú fún wa, Olúwa gbóhùn ẹ̀bẹ̀ wa. Gbogbo ogun ìdààmú tí ń bẹ nínú ilé yìí, Olúwa bá wa gbé kúrò. Olúwa gbé ìdààmú, Olúwa gbé kúrò. Gbọ́ Olódùmarè, nítorí bá gbàdúrà lórúkọ ọmọ rẹ Jésù, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́ ìyá wa, Olúwa wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú ìdílé yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe pè mí tí a dẹ̀ fi ohun gbogbo síwájú Ọlọ́run, ṣùgbọ́n ohun tí a mú mi rí kì í ṣe pé bóyá ogun ìdílé kan dìde sí yín, mọ́mì wa, kò ṣe pé bóyá ogun ìdílé bàbá dìde àbí ogun ìdílé àbí àwọn ọ̀rẹ́ àbí ibi tí àwọn dádì ti ń ṣiṣẹ́, kò ṣe pé bóyá ogun kan dìde sí wọn. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run mú mi rí òun ni wípé ẹ̀ṣẹ̀ òun ló fa ìjìyà sínú ìdílé. Ẹ̀ṣẹ̀ tó fa ìjìyà sínú ìdílé ni wípé a mú mi rí wípé ipò tí a fi bàbá sí, bàbá ò lọ ní ìlànà tí Ọlọ́run gbé fún wọn. Ṣe rí àwọn ìwà tí àwọn olóṣèlú wa ń hù, a mú mi rí wípé Olúwa fi ohun gbogbo sí ìkáwọ́ wọn láti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà ní agbègbè wọn ní àǹfààní tí orí ọ̀fẹ́ ò sí fún bàbá wa láti ṣe. Ìjìyà náà ló délẹ̀ yìí, nítorí pé igi pọ̀ nígbó kan tó fi ọmọ gbẹ́gbẹ̀du. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà káàkiri àgbáńláyé kí Ọlọ́run tó sọ wípé ẹni báyìí ni ó wọlé fún senate, ẹni báyìí ni ó wọlé fún rep. Ohun tá a mú mi rí ni wípé gbogbo ẹ̀tọ́ tó yẹ kí bàbá wa ṣe fún àwọn ènìyàn, bàbá wa ò ṣe o. Ìbínú Ọlọ́run ni mo rí tó dé, tí mo dẹ̀ rí pé kò sí ohun tí a lè ṣe sí bí ó ṣe ká bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run, ká bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kí Ọlọ́run lè dáríjì ìdílé yìí. Bẹ́ẹ̀ ni tá a mú mi rí nìyẹn. Ṣùgbọ́n tí yín ló máa pọ̀ jù, nítorí wípé ẹni tó bá dẹ́ṣẹ̀ náà ni òun ní fúnra rẹ̀ bí Ọlọ́run. Ẹ sọ fún dádì ká bẹ̀rẹ̀ sí ní máa yíra ńlẹ̀ fún Ọlọ́run láti máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ohun kan tí wọ́n ní nìyẹn. Ó wá kù sí ọwọ́ Ọlọ́run, èmi ò mọ̀ láti dáríjì wọn, kó dẹ̀ dáríjì ìdílé. Àlàáfíà ni. Olúwa wà pẹ̀lú yín. Tó bá di ìrọ̀lẹ́, ẹ lè yọjú sí mi ní inú nílé ìjọ, ẹ yọjú sí mi. Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé gan.